Lè jẹ tán. Eléyìí tó ń pa yìí gan wọn òun ló ti húkú wọn tí wọ́n lè jẹ tán. Ká má sọ̀rọ̀ ní. Mi ò lọ fẹ́ pa tán wọn máa jẹ. Anytime you have their secret, share it, let's expose it, everybody. I will be here scientifically break it down. Ẹlẹ́mọ̀ wà tẹ̀fí náà ń pa èèyàn pa
Reason why I won't say anything is that, let me tell you, tó bá ti pẹ́ pé mo sọ̀rọ̀, bóyá àwọn tó ń support ẹ̀, wọ́n dá wọn rẹ̀. Tó bá ti dá
But yes, but why would you curse Liam? Why would you curse Liam? Ẹ jẹ́ mo pay tó yẹ kó láti fi bímọ. Why would you curse Liam? My own child will not clock a year before he died. Why would you curse him like that? And you have your own children. Ẹ ti ẹ̀bẹ̀ wọn náà, ẹ bẹ̀rẹ̀ wọn ọdún tó bá sùn báyìí jí mọ́. Ìgbà tó yẹ kó máa jẹ ọkọ mi kú. Ìyẹn ló jẹ́ ìgbà yẹn. Ó dá tẹ́ pé mo láì.
She said that, oh my God, this girl like property a lot. She said, now that I'm supposed to be enjoying the property, that my husband is dead, yeah, all this problem is coming to me. She wanted to be enjoying that property.
Fún mi ní ẹgbẹ́ pé mo láì fún mi ní ẹ mo bí mi ṣe live life pẹ̀lú bọ̀bọ̀ yìí ni. Gbogbo ọ̀tẹ̀ sọ ẹ̀ nẹ́fà ìgbàlá Bella Shmurda tó sọ̀rọ̀ tó ẹ̀ nẹ́fà ìgbàlá Shmurda tó sọ̀rọ̀ tẹ̀ sọ yìí ẹ̀ nẹ́fà ní àyà tó bá sọ̀rọ̀ tó sọ pé kí ni àwọn èèyàn wọn mọ story wa wọn mọ good.
He said those that knows their story, how she lived with MOHBAD, okay, but boy, how she lived with this guy, this nigga.
Obrano, Thank God. She knows.
That Bella Shmurda and Hayan knows how they live their life, how she had supported MOHBAD, so they can never come out and rubbish her.
Paparano,
Go on.
Thank God she knows that it's Ayat that caused Liam. So why did she now fight Baba?
No, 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 no. Hayan is the one Hayat, not this.
Okay. All right, okay. This person now is the one that caused Liam. Thank God she knows. And why did she now go and attack Baba?
No, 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 no. The person did not curse Liam. The person said if Yeah, okay, it's not the cause that was correct.
Yeah, no, I yes now. From what she said, I know, yeah, I know now. She now said that why did the guy cause Liam? From what she said just now, that's what I'm saying. And why, yeah, and why did she now go and attack Baba when she knows the truth?
But she was wrong, yeah.
Go on.
Exactly.
The reason why she attacked Baba all the time.
She knew who attacked. She knew who attacked her son.
Papariano, the reason why she attacked Baba all the time was because Baba Joseph once took MOHBAD away from her.
Yes. But she went attacked Baba.
And then, in addition to that, when Bose came back, Bose came back with the mind of taking a revenge on Joseph and her son. Bose told WUNMI about the motive for Baba to separate them. That is the major cause of the hatred WUNMI had for Joseph.
All right.
Wa ẹ̀ nẹ́fà rí àwọn closest friends ọkọ mi tó sọ ní ọkọ tó mọ ìyà tí mo jẹ àti wọ́n sọ pé ilé ní pé the only thing tí ọkọ mi fi ń bá mi jà ní pé ọjọ́ tí ọkọ mi kú wọ́n pé ọlọ́yọ̀ ọkọ mi pé àwọn ní olórí ẹbí kọ́ pẹ́ mi tiwọn fún àwọn káwọn pin, and the man said he is never
He said the day her husband died, she called MOHBAD father because MOHBAD father is the Olori Ebi. You see, WUNMI never called MOHBAD father.
Thank you. Why are you believing any of her words?
It's just lying, lying, lying.
Yes.
And people who are fighting for her, right? She's lying to them, and then they come here to learn. I won't lie to you. Most times, when you see me engaging with people who WUNMI fan, I know they know nothing about this case. They can't tell you the story, they know nothing. It is here that I teach them again. Because they lie to them wherever they are. Yeah, we take time to hear them, then correct them, make them think like a real person.
Going to give him because nobody bímọ. Bàbá MOHBAD tẹ́ sọ́kà lọ́la yìí, bàbá tó ṣe gbà tó ṣe message dáàdi mi 2 weeks ago, sáàdì mi ò reply wọn. Ah, àánú ìjọba bàbá mi ṣe mi, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ bàbá yìí, ẹ̀yin tí ẹ̀.
This guy, he said, àwọn méjèèjì tí wọ́n support tí who is this àwọn méjèèjì that they are talking about?
He said, he said, ẹ̀yin tẹ́ ẹ̀ ń support bàbá yìí online, we that we are supporting this man online.
Abube said, eh? No, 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 no.
Play it again. Play it again.
Abuebe said, no, no, that is WUNMI statement. Abuebe said, àwọn méjèèjì mo kì í fi wọ́n ṣeré, àwọn wo làwọn méjèèjì yẹn?
Okay, that is Ayat and his junior brother Aremogushi. Papariano, can I send you a different clear version of this audio? Because I was the one that recorded that call.
Oh, you were there when that call was made.
That call was made. Then Ayat called me on a different phone. No, he was pressing, on WhatsApp, you can record voice note. So he was recording it and sending it directly to me. So I think you should hear it because
But it's the same thing, right?
The volume of Ayat and Abu is low compared to WUNMI. This our own voice is even clear.
No, but yeah, it's better. I can hear all of them. Yeah, it makes sense.
No, if you hear that one, you will see, like even the way the sequence of it. This one looks like it's starting from the end to the beginning. All those things are different. Let's get this thing fact properly so that we can enjoy.
Let's continue.
Ṣé wọ́n dá kí mi lọ bọ́ sọ́la kí wọ́n máa tú àṣírí bàbá ni? Ṣé wọ́n dá kí bọ́ sọ́la kí wọ́n máa tú àṣírí bàbá? What I meant when I said my husband has been dead. When I said my husband has been dead before the actual death comes, I pray that that's what I'm saying. He knows how he used to have sleepless nights. He does not sleep. Mo máa ń fi ẹgbẹ́ mo fi ní àmì. He's always
An edited version there.
Abu Ebel knows.
You hear that?
Abu Ebel wọ́n ti
I understand what I'm saying.
Papariano, Papariano, this is an edited version, sir.
ń fàájà o.
Abba,
What happened? What happened in the original version?
The original version, you will see clearly that it is WhatsApp message ni kò long tó wo báyìí. You will play four ní message yẹn mẹ́rin ni.
Yeah, but wọ́n gbé papọ̀, wọ́n ń so papọ̀ ní now.
Ẹ síso papọ̀ yẹn wọ́n ti edit yẹn wọ́n ti ṣe nǹkan síbẹ̀. Something has happened to that audio.
Okay, but like, it looks Okay, I got you, I got you.
Let's compare both. Let's compare both.
No, you know what? If you can play it from your side, if you have your second phone.
Okay, let me see.
But let's continue before we come back.
Tó bá rìn lẹ́yìn ọ̀hún máa sáré ẹni kọ́kọ́ ó máa tẹ̀ kọ́ máa hàn tàbí òun. Ìmọ̀ tí mo wà nínú oyún bí few days tó lóyún. Ibi iṣẹ́ fún ọ̀yà fẹ́ lọ ra oògùn pé mo ní body back pain. Òun yẹn nìkan fìbọn lé wa àmọ́ ẹni yẹn. So when those things are happening countless times, that's what I actually mean that he has died before the actual death comes. He called away, he called countless times to report whenever he's feeling somehow or anything has happened to him. That is what I mean. He has never been at peace until his death. Go at peace. That is what I meant when I said he has been dead before the actual death comes. And concerning me not taking him to the hospital.
WUNMI has clarified that what she meant by he has died before he later died is that MOHBAD was struggling and pain.
Papariano,
He's trying.
Papariano, do you see the game she's playing? When she's talking, she talks clearly. When they're asking her very vital questions, she overtalk them so that you won't hear what they are saying.
She cried.
Yeah.
And again, she's trying to drag Sam Larry and Naira Marley because she said he has been dead before the real death come, because anywhere they goes, people always attack with gun, this, that. He's trying to draw them back to the film.
Papariano, she said something there that anytime she said she and MOHBAD went somewhere and somebody was after them with a gun. That anytime something like that happened, that MOHBAD used to place a call to Abu Ibe. I mean, no hear that part.
I know you.
Yeah, she said so.
She said so. She said so. She said so.
So
I hear that. I hear that. She said so.
That what? That what? That what?
Somebody was pursuing them with a gun.
That MOHBAD used to call Abu Ebel.
But why is it using Abu Ebel, not the police?
Hey, Nigerian government.
Papariano, let me play this one.
Sẹ́ni mi ò gbọ́ ẹ̀wọ̀n. Àánú ìjọba bàbá yìí ṣe mí, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ bàbá yìí, ẹ̀yin tí ẹ̀ mọ bàbá yìí. Ṣé wọ́n dá kí mi lọ bọ́ sọ́la kí wọ́n máa tú àṣírí bàbá ni? Ṣé wọ́n dá kí bọ́ sọ́la kí wọ́n máa tú àṣírí bàbá? What I meant when I said my husband has been dead. When I said my husband has been dead.
All right, go on, play your own. So
Ní ẹni tẹ so wọn wá lè ní ìsinmi tó bá dà pé nǹkan tó pamọ́ lójú aráyé àdàmọ́ kékeré ló wà lójú Ọlọ́run. Tí wọ́n bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo òtítọ́ máa lékè ẹ̀. So mo máa bẹ̀ kó lo initiative ẹ̀, kó má jẹ́ kí àwọn èèyàn kó sọ ẹ́ lẹ́nu nǹkan tó máa ń dárúkọ ẹ̀, wọ́n máa tàgé àìmọ́ sí. So mo fẹ́ fi mídìí yìí, mo fẹ́ fi bẹ̀ ẹ́ pé kó jọ jẹ́ kí ìmọ́lẹ̀ kó tán sí ọ̀rọ̀ ẹ̀.
Tó ń sọ yẹn, Presidential, mo ò sọ sí gbogbo kíní yìí o.
Lọ ní ẹni problem. Èmi pé wọ́n ní òkú lánàá.
Bọ̀ lálẹ́ yìí, tó bá ti ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn, mo máa ń sọ fún yín pé kọ́ má máa sọ gbọ̀rọ̀ yìí mọ́, pé kọ́ filẹ̀, pé since pé bọ̀bọ̀ Brekete yẹn ti handle ẹ̀, kọ́ filẹ̀ fún ọkọ̀ máa jà sí pé yà
Ẹ̀bẹ̀rẹ̀ kẹ̀tẹ́ ti handle ẹ̀ ti wá PR yẹn sọ̀rọ̀.
yẹ pé ṣé wọn ò níṣẹ́ ni.
Jẹ́ kí mo ní gbogbo.
But àwọn tí wọ́n ń ṣáìdì Wùnmí, next thing wọ́n dẹ̀ ń dárúkọ mi báyìí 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 báyìí. Ok, so ṣé nǹkan tẹ fẹ́ nìyẹn? Ok, nǹkan tẹ̀yìn wá fẹ́ lèmi náà máa sọ fún yín, because ó gbọ́wọ́ kí ni yóò tiẹ̀ ń pè mí.
Ẹ jọ̀ọ́, Ayat, I'm so sorry, please, I want to ask you something. Please, what exactly did I do to you?
Wunmi, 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 hold on.
Because it's not for me not to have But what
Wunmi, Wunmi, hold on. Have you, wait, have you ever
Ṣé ó pọ́ sí òkè wá kí wọ́n mú ọwọ́ mi kí mi kọ́kọ́ mi tí mo lè máa kọ́kọ́ bí ọmọ oṣù 5 fún? Ṣé ó pọ́ sí òkè wáyé pẹ̀lú tó yẹ pé àpò ẹgbẹ́ mọ̀ kẹ́yìn ẹ̀kọ́ tí wọ́n pọ̀lọ́kọ́ mi lẹ́yìn o? Àpò ẹ̀kọ́ pẹ̀lú ẹ̀mí ìmọ̀ ẹbí mi ìmọ̀ ara o. Ṣé ó pọ́ sí òkè?
Èmi gan wọn ò sọ pé Wùnmí lélẹ̀ kí n sọ pé mo dá mọ̀.
Can you hear? Abu Ebe said, wọ́n ò lè sọ wípé Wùmí leléyìí kí n dá mọ̀.
100 agbọ́n yẹn 100.
Yeah, but presidential, oya, Wunmi, oya, hold on. Wunmi, oya, hold on. Wait, ṣó lè ṣe nǹkan kan? Wunmi, ṣó lè ṣe nǹkan kan? Wunmi, ṣó lè ṣe nǹkan kan? Oya, Wunmi, ṣó lè ṣe nǹkan kan? Oya, má bínú, ṣó lè ṣe nǹkan kan? Wunmi, hold on. Wunmi,
Jẹ́ kó sọ fọdún mẹ́ta ẹ̀ náà kí a gbọ́.
Wunmi, ṣó, okay.
Gbogbo iṣẹ́ tí mo ti ṣe láyé mi, gbogbo ìlágùn tí mo ti ṣe láyé mi, tí mo ṣe fi gbogbo ayé mi, tí mo fi gbogbo ayé mi sìn, wọ́n tí ọ̀fẹ́ kí wọ́n máa jèrè. Bí mi ṣe wà ní ìdí mọ́tò, bí ìdí iṣẹ́ o, bí ìdí ẹni tí láyé mi o. Ọ̀pọ̀lọpọ̀ kọ́ mi sọ ìwọ́n ló pa mọ́ mi torí pé torí ìgbéyàwó tí mi ti mọ̀ pa ẹ̀, tí mi tó ṣàlọ́wọ́ náírà wá ní tí mi ti mọ̀ pa ẹ̀. Ẹni tí mo fi gbogbo ayé mi sìn láyé mi, wọ́n ti tẹ̀ ẹ̀kọ́ máa jẹ ọ̀rọ̀. Pẹ̀lú wọn nínú oyún ní ọmọdé ọ̀dọ́ pé ṣé wọ́n ní mo sùn sí o. Wọ́n tẹ̀lé àkọ́kọ́ mi tàjọ ní ilé tàgbà láyé wa, olùdàtọ̀ kú yìí o. Tàtọ́ tó jọ ní ilé tàgbà láyé nínú ayé wa, àwọn 15.
Bẹ́ẹ̀ Wùnmí, nígbà tí, hold on.
Ọkọ̀ ìwé fún sọ́dọ̀ wa.
Ṣé nígbà tí Mohbad kú yẹn, ìgbésẹ̀ wo ló gbé?
Mo lọ́wọ́ bá kọ́ mi kẹ́kẹ́ àgọ́ bí wọ́n yẹ kọ́kọ́ ní ọkọ mi ti kú tí kò sí ọkọ mi ti kú tí kí ikú kọ́kọ́ tó jẹ́ àpò ẹ̀dá ìjẹ̀pọ̀ ẹ̀mọ́ mi wọ́n ti jẹ́ lọ kí n túbọ̀.
Ọmọ kí mi ò máa ń bá yín sọ̀rọ̀. Ìwọ gan mi ò rí ẹ rí. Ìwọ ló máa ti rí mi rí. Mi ò
You can hear that. Abu Ebe, he said that Wùmí, mi ò rí ẹ rí, ìwọ ló máa ti rí mi rí.
Ẹ̀ẹ̀mejì tó decline yẹn lè.
But I just want
Tó bá tó ẹ ṣẹlẹ̀ ò ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Ọkọ àti ìyàwó tí Mohbad bá lọ fẹjọ́ sùn, ó likely kí Mohbad máa sọ fún Wùnmí pé àmọ́ ti lọ fẹjọ́ sùn Abu Ebel, mo ti lọ rábù Ebel o, kò ń ṣe dandan kó mọ Wùnmí.
Àwọn náà lọ lọ.
Ṣó ń gbọ́ mi?
Okay.
Just want peace to reign. My brother, ọlọ́pàá ní kí èèyàn fi ẹnu kọ pẹ̀lú gbogbo life tó ń ṣe pé ọmọ apá òun àjẹ́ wọn ṣe gbogbo ẹ̀.
I also actually want to know about it. But I'm coming information from somewhere, so I can see myself. I really want to, and also be able to tell those good people. I am telling Baba to do DNA system, Baba, Baba, Baba.
Because mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló lọ́mọ, ó jẹ́wọ́.
Ọkọ mi ti pẹ̀ wọ́n pẹ̀ wọ́n àwọn family ní èdè tí mo ṣe ọ̀rọ̀ yẹn kọ́ mi. Àwọn family bàbá kọ́ mi ṣé wọ́n sọ̀rọ̀ yẹn kọ́ mi lẹ́yìn yìí ní ayọ̀.
Presidential, àwọn tó
Jẹ́ kí sọ̀rọ̀.
Ṣẹlẹ̀, jọ̀ọ́, bá mi clear ẹ̀bẹ̀ yẹn fún mi jọ. Mo ti ní ta ló lọ́mọ, kó jẹ́wọ́ fún mi. Lèmi gbọ́ o, kó jẹ́wọ́ fún mi.
Voice note ni. Voice note ni, wọ́n edit nǹkan tó wà lọ́wọ́ mi. They are different. Ìyẹn ti tán. This is another one. Ó tún continue ni.
Ẹ yes, Sẹlẹ, hold on, hold on. Question tí light béèrè ni pé ó sọ bẹ́ẹ̀ pé mo ti bí pé ta ló lọ́mọ, ṣé ó jẹ́wọ́ fún mi ni àbí kò jẹ́wọ́ fún mi?
Well, that was the end of that one. Just let me play it. Then maybe we can analyze it.
All right.
Ṣó fẹ́ gbọ́? Ṣó mọ àwọn tó ń jẹ́ kọ́rọ̀ yìí worst fún ẹ? Ẹ́ if you can do one thing, because ṣó ráwọn King White, àwọn tó ń dàbí ẹni pé maybe they are your team, they are the ones who are making things worse for you, because it's more as if maybe you guys are hiding the truth, like they are fighting against justice, because ṣó ráwọn other side, okay, nǹkan tó pa Mohbad ló ń wá.
But what am I going to tell you now?
Sọ fún àwọn people yẹn kọ́ má tó bá lè jáde síta pé ẹ jọ, Àwọn nǹkan báyìí and nǹkan tó sọ nísìnyí pé ó ti kú before kí nǹkan kan báyìí ṣe tó ṣẹlẹ̀, òótọ́ ló ní ká má sọ òun, but the more you hiding the truth, the more they think maybe you know something that you don't want the people to know.
Together.
I know nothing. All I'm saying is that this with this now, everything
Wunmi, jẹ́ kí n sọ fún ẹ, ó yá, aṣọ fẹ́ gbọ́? Ok, níwájú Ọlọ́run àtẹ̀yàn, presidential, ó yá, Wunmi dúró, Wunmi dúró, Wunmi, ó yá dúró, wait, Wunmi, nǹkan tó gbọ́ rí, ó yá dúró, presidential lélẹ̀, Wunmi, hold on, ó yá dúró, Wunmi, tó bá ti jẹ́ kí n sọ̀rọ̀, hold on, presidential ni na me be this, na that yacht wey na dey call out, na him be this. Ọjọ́ tí Mohbad kú, gbogbo a street ni wa, a lè má sí ní Nàìjíríà, but we know wetin dey sup. Àbú ibẹ̀ kò sí nǹkan tó bá ṣẹlẹ̀, na just one phone call pé wetin do that boy. Nǹkan táwa àkọ́kọ́ gbọ́ pé ok, bóyá ibi Ìkòròdú lọ́ ti gun ní ọ̀bẹ mákẹ́ńjẹ.
Ó ẹgbẹ́ mi ṣe kí lọ ṣe báyìí pé wọ́n yẹ kó gbé lọ sọ́kítà kó gba tàtà náà injection.
Yeah, ọlọ́gba abẹ́rẹ́ sí i, sóde ẹ̀kọ́ gba abẹ́rẹ́ sí i, nǹkan táwa mọ̀ gọ́gọ́gọ́gọ́ ni.
Wọ́n dà Ìgbà tí mi rí òkú bàgẹ́, mo ní ìgbàgbọ́ pé kò
Ẹ ṣe àwọn mo ní ẹ̀jẹ̀ tó fún yín nígbà tí mo lóyún Liam, ọkọ mi ò jẹ́ kí n lọ sí antenatal, kò jẹ́ kí n bímọ, ṣó yẹ kí odidi ọmọ mo bá ṣó yẹ kí n dé sí aláìgbò, kò jẹ́ kí n bí ọmọ mi lọ hospital, mi ìdí ọmọ sáré àgbò mo ní tiẹ̀ wọ́n nígbà tí wọ́n tiẹ̀ yẹn just because he refuses the hospital, and the only reason is because of the fear that he has. He believes the managers are able and they might attack him.
Wunmi, látẹ̀ní lọ, o ò ní gbọ́ pé bí a mo sọ anything, o ò ní gbọ́ pé bí a mo sọ anything nípa ọ̀rọ̀ yìí mọ́.
And you know.
The reason why I won't say anything is that, let me tell you, tó bá tún gbọ́ pé mo sọ̀rọ̀, bóyá àwọn tó ń support ẹ̀ ọ dárúkọ mi, tó bá ti dárúkọ mi, èmi tó dárúkọ mi mo ṣe sọ̀rọ̀.
Curse Liam. Why would you curse Liam?
I didn't curse Liam. You need to go and listen to whatever they send to you.
My own child.
Wait, Wunmi, Wunmi, sórí nǹkan tó post nípa ọmọ tèmi náà, wait, Wunmi, dúró.
Òun gbọ́ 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 nǹkan tó sọ. Gbọ́ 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 nǹkan tó fẹ́ sọ. Ẹ yẹ ká way forward. Kí ni way forward? Kí ni way forward?
Wunmi, ọjọ́ tí bàbá Mohbad tó sọ pé bàbá Mohbad fẹ́ bá mi sọ̀rọ̀ lórí online náà ni mo ti ṣépè fún bàbá Mohbad pé kò ní dáa fún ẹ, pé ṣé mo mọ̀ ya láyà yín rí ni. Ipe mi ò
Ọ̀rẹ́ mi peace, ọ̀rẹ́ méjì peace láàrin wa tí mi brother mi kò ṣe èèyàn bẹ́ẹ̀ o, because àwọn méjèèjì wọn àti àwọn mi ò fi wọn ṣeré, kò dẹ̀ sí nǹkan tó lè pàtó wọn.
Kò kàn èmi, gbọ́ nǹkan tí presidential fẹ́ sọ, Wunmi, ó ti wo, jẹ́ kí n sọ fún ẹ.
Mi ò wọn àti bá ṣe understanding. Ọlọ́run ọjọ́ Ọlọ́run ló lágbára.
Kò kàn èmi, family yín nìyẹn, tó bá ní jẹ́ kéèyàn sọ̀rọ̀, jẹ́ kéèyàn mọ̀.
Wíìkì bá ẹ jẹ́ ó wà very very.
When I said my husband has been dead before the actual death comes, I swear that what I'm saying. He knows how he to have sleepless night. He does not sleep. Mo máa ń fi ìdẹ́gbẹ́ mo fi ní àmì. He's always the one tó bá lè lẹ́yìn tó máa sáré ẹni kọ́ máa tẹ̀ kó máa attack òun. Mo ti máa ní oyún bí 2 days tó lóyún. Ibi tẹ́ gbọ́dọ̀ abẹ́ lọ ra òògùn pé mo ní body back pain. Òun yẹn nìkan fi bọ́lé wa àwọn ẹni. I mean, Dead.
Ẹ mi calm down kìí.
Go at peace. I don't know what I mean when I said he has to get before the actual death comes. And concerning it, of me not taking him to the hospital. My husband will not go. In the next hospital, so bad. He will not go because he feels these people are helpful and they might
Yeah, brother mi, Wunmi, orí tó, we find investigation lórí matter yìí, bóyá àwọn ìjẹ́, bóyá kò jẹ̀bi, kò tó lè ṣẹ̀ṣẹ̀ lè máa sọ pé báyìí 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 báyìí. Ọlọ́run ló fi bẹ́ẹ̀ sọ́tòrí Ọlọ́run, kò sẹ́ni tó gbàdúrà kí kọ́ bá ìṣẹ̀lẹ̀ sí ọkọ èèyàn ọkọ mi kò yẹ. So mo ti bèrè a lot of things lọ́wọ́ lára ẹ̀, ó ṣe ní àtàwọn ilé lọ́wọ́ Sam Larry àbẹ̀lẹ̀ Ẹlẹ́gùṣì.
I think we heard that place. Abu Ebe said that mo ti béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé Sam Larry ló lọ́mọ, ṣé Ẹlẹ́gùṣí ló lọ́mọ. She said èmi àti Sam Larry à ní one on one conversation rí láyé yìí. Èmi ò mọ, mi ò rí ọbẹ̀ Ẹlẹ́gùṣí rí.
Wunmi, gẹ́gẹ́ bí mo ṣe sọ, gbogbo tí gbogbo yín sọ pé DNA ọ̀nà whatsoever, ṣó gbọ́ lẹ́nu mi rí?
The only reason why you will hear from me is when they Wunmi farabalẹ̀, tó bá lè farabalẹ̀, tó bá lè farabalẹ̀ ẹ, tó bá lè farabalẹ̀, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Mi ń ṣe olóòórùn. Secondly, nǹkan tó mú mi tí mo bá sọ̀rọ̀, ok, gbogbo alámọ̀ Mohbad mi, nǹkan tó lè fi get you Abu Ebe, that means o ti mọ̀ ẹ́ pé mi gan mo ń ṣe èèyàn kékeré, because Abu Ebe ò kéré. So the thing is, nǹkan tí mo fi sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, ṣé o mọ̀ ẹ́ pọ́ post èmi àtọmọ mi náà tó ń ṣe pé
That was after you posted Liam. And that was
I never post. Wait, calm down, Wunmi. Try to be a listener. I never post your son. I said, wait, wait. Mo ní pé tó bá jẹ́ pé Wunmi ò jẹ́ kí èèyàn sọ̀rọ̀ náà, tó bá ti lè jẹ́ kí n sọ̀rọ̀ dúró. Mo ní tó bá jẹ́ wípé ni mo sọ, right? Ọ̀rọ̀ ni mo sọ. Mo ò lè solo kí n máa post nǹkan àwọn nǹkan báyẹn, man. You will never see it. Okay, ọ̀rọ̀ ni mo sọ lọ́jọ́ yẹn pé tó bá yẹ pé torí ẹ̀ lọ ìpa Mohbad, gbogbo àwọn àǹfẹ́ òótọ́ ni. I don't know you, you don't know me. I don't have your number. Mo ò ní nọ́mbà bàbá gan fúnra rẹ̀. Okay, next thing tó dẹ̀ máa ṣe, ọ̀ ń ṣépè fọmọ mi, ọ̀ ṣe fídíò èmi àtọmọ mi, ṣépè oríṣiríṣi comments kìnnìkan kìnnìkan. I don't give a fuck, man. Àtijọ́ yẹn mo ò dẹ̀ sọ anything mọ́. But èmi
Ẹ jẹ́ kí n raise rẹ̀.
Me I no get issue with am again right from láti sìn lọ.
That I used to get information. How is it possible? Ṣé Liam ló jẹ́ kí nọ́ọ̀sì fún wọn bá lábẹ́rẹ́ ní ìsọpẹ́ tó dá ẹgbẹ́ torí ọmọ yìí?
Ṣé o ṣe bọ́mọ Yorùbá ni ẹ́? O mọ̀ pé ọmọ ẹ̀pọ̀ ọmọ Yorùbá ni ẹ́. O mọ̀ pé different story làwọn èèyàn ń gbọ́.
Wunmi, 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 Wunmi.
You can hear. Ó ní ikú tó yẹ kí Liam kú ni bàbá ẹ̀ ti gbà kú yẹn. You can hear. Ó ní kinní kan igúnnugún kinní kan àti àkàlàmọ̀gbò. Me, I don't know all those òwe, I don't know.
O ti wá rí nǹkan tó sọ nísìnyí, Wunmi. Ká ló ṣe eléyìí, wàláì kò sẹ́ni tó bá ẹ jà, Wunmi, kò sẹ́ni tó bá ẹ jà. I swear to God, Wunmi, sórí nǹkan tó sọ ń sìn, Wunmi, jọ́ ń torí Ọlọ́run, clear ara ẹ̀. Wunmi, má fúnra ẹ ní stress yìí. Wunmi, dúró kó try kó gbọ́. Wunmi, tó bá lè ṣe nǹkan.
She said that if I come outside to tell you what Baba have done to my husband, ẹ máa lẹ̀ kó pa ni.
Èyí nǹkan tó sọ yìí nísinsìnyí, tó bá lè sọ, wàláì, kò sẹ́ni tó máa drag ẹ̀ mọ́. Wàláì, kọ fúnra ẹ ní ìsinmi. Bó ṣe dákẹ́ yẹn, jẹ́ kí n sọ fún ẹ, òun làwọn èèyàn fi ń rò bóyá o ní ìkọ̀kọ̀ tó ń tọ́jú bọ́ látàlẹ́ yìí lọ wèé mi bí mi wà yìí, o ò lè gbẹ́ ní tì mọ́.
I am human. All the lies Baba has said towards me. Now, I say I have done to the done.
Wunmi, take everything tán, kò ní tẹ́tẹ́ ẹ̀ mọ́, kò ní bójúbójú ẹ̀ mọ́. So it's one for your family.
Presidential, mo ò threaten Wunmi o. Wunmi, sórí nọ́mbà mi rí? Ṣé o pè? Ṣé mo pè rí? O gbóhùn mi rí? So na lie be all this thing o. Irọ́ ni o.
So tí wọ́n sì tó jẹ́ fẹ́ láti protect ẹ̀.
Irọ́ ni o.
She's saying there that Ayat and somebody came to their house wearing fixed mask.
Ṣọ́sọ́ mi pé Nàìjíríà ni mò ń gbé ni.
Ilé ògbé Nàìjíríà.
Wunmi, má yẹ kó máa parọ́ fún ẹ. Ṣùgbọ́n àwọn tó ń support ẹ náà, Wunmi, just come out clean, please. Gbogbo ètò ìtọ́sọ lálẹ́, wàhálà, tó bá lè gbọ́ nǹkan tó sọ yìí, wàhálà, Wunmi, sórí gbogbo àwọn èèyàn tó kọ̀yìn sẹ́yìn, wàhálà, ó máa support ẹ. Wàhálà, trust me on this. Ṣùgbọ́n àwọn tó ń support ẹ gangan gangan ló ń jẹ́ kó máa rí nǹkan tó ń rí yìí. Ọlọ́run ò ní fìyà jẹ o. Na wetin me go tell you be that, because nǹkan tó sọ lálẹ́ yìí, you already clear yourself to me. O ti clear ara ẹ already. Wàláì, o ti clear ara ẹ already. Nǹkan tó lè sọ ní alẹ́ yìí o, o ti clear ara ẹ already lọ́dọ̀ tèmi o. Jọ ń torí Ọlọ́run, Wunmi, jọ, gbogbo kínní kò wọ́ ọ̀tẹ̀. Ó mẹ́pà àwọn èèyàn, nǹkan tó bá da ibẹ̀ ló máa ń fẹ́ bàjẹ́.
Baba Mohbad or no Baba Mohbad, tó bá ní anything tí má mọ̀ bí mi wá yìí, Baba Mohbad kẹ̀ tí máa drag ẹ̀ nísinsìnyí.
You know, if people will not know what is happening.
So me, I don't want to know anything anymore. O ti jẹ́ kí o ti sọ, o ti fẹjọ́ mi, o ti gbẹ́jọ́ mi wá sọ́dọ̀ family tèmi. So tó bá tún gbẹ́ anything lẹ́nu mi, nǹkan tí àwọn family mi nìkan ló mọ irú sẹ̀ríà tó lè fi tó lè ṣe fún mi, mo mọ bí máa sọ Yorùbá yẹn. So o èmi mo ọ̀rọ̀ yìí kò sí lọ́wọ́ mi mọ́, kò kàn mí mọ́. Let me just put it like that. Kò kàn mí mọ́.
No, ó sì kàn yín o. Tó bá gbọ́ justice for Mohbad. You people will be you my husband. It's 100% sure. No matter how Baba try to put us under the carpet, 2 days after Baba mi kú, manager náà máa message mi ká bí wọ́n yóò fẹ́ fún mi lọ́wọ́ pọ̀ mi ò reply wọn. But bàbá message wọn message bàbá ó kọ́ mi. You have to be aware and you have to not kọ́ yín. The only reason why you start to kọ́ yín because you all have to know what you do. It's not no matter how much.
But then you need to support. Then you need to support WUNMI. Then you need to support the people who are fighting for justice, not people who are fighting for you.
Everything will work padà.
Yeah.
Ṣùgbọ́n program tó wà bíbá sí.
That is the voice note. Oh.
My hair She said
Papariano, are you there?
Yes.
something.
Go on.
Okay, Okay, there was something she said there that was he she said yesterday or something that some people they came looking for her.
Go on, lady.
How did she know that they were looking for her?
She can lie.
She saw them and they did not see her. Did they just come there with mask and gun to peep to see what was going there, or they were there on an assignment to
And how are you sure? How are you sure it was not her fans?
Do you understand? Which kind of lie be this one now?
Let me now explain. Something happened a day after that, this voice note. They came and they talked about peace. And with wisdom, we were able to hear from them that they were the one that went to plan to say those things with WUNMI. And we have everything in recording to say that they are the one that planned to lie, to go to the Inspector General of Police and do whatsoever they can do to just nail Ayat. That she is the one, he is the one that is after WUNMI's life, trying to find WUNMI. And they said, if you drag me, Ayat said it there that this matter, I'm going to remove my hand. But if your people drag me, you will hear from me. And everybody kept quiet. We said no more threatening, no more bullying. But they kept on doing the same thing. Even when I said peace, my own people were fighting me, saying peace, peace, peace for what? I kept mute for 24 hours. And immediately the second day, 24 hours, immediately the second day, the war have to start now. When you are not respecting peace, then what is the peace for? Ká máa ṣépè fúnra wa, everybody máa dá wàhálà lẹ̀, kí iná máa jó anywhere. There's no peace for anybody until we know wetin kpai Mohbad.
For somebody that said one day she and Mohbad went to get drugs, firstly, what she said there was not correct because I know it's we take days, like probably 2 weeks or 3 weeks before pregnancy will reflect, before you can know that you're pregnant. She said a few days before she got pregnant, they went to get drug and some guys or something like that, they were following them with a gun. And that kind of person, you are still coming out to claim that he's living in a house that the CCTV is not functioning. Somebody that anywhere he goes, somebody is trailing him, somebody is following him, will now go and be living in a place that is not well secured. No CCTV. Please make it make sense to us.
Everybody can hear in that in all
What 170 million doesn't have enough security, such as CCTV camera.
I thought Mr. K, I thought I'm the only one that heard that Mohbad had a 170 million house, oh, and they rented it. I don't know the rent house.
How can that be a rented house?
I don't know the rent house in Lekki, 170 million, oh, you know.
That's barbaric. It doesn't add up. Everything she says on this audio is just to further defame her father-in-law. The hatred she had for Joseph Aloba is beyond imagination. All she was just after is just the father-in-law, the father-in-law.
You know, you can
Everything is just about the father-in-law.
If she was sure that Baba is the one Who knows something about her husband's death or her boyfriend's death, whatever you want to call him, why did she not, when she wrote that Instagram, directly call him out? When she all previous interviews that or her the stories we kept hearing, why didn't she start mentioning Baba's name? Oh, you are the one that killed him. You are saying now, you are saying, is it Liam that told to give? So you knew that nurse was the one that injected Mohbad that led to his death, but you couldn't mention her name. The nurse was the one that deliberately went to the police station with her father. Not that you called her name out. You didn't even tell us who the nurse's name is. Me a fool.
You know, this lady,
She's manipulative.
Papariano, see that one that you played. It was until yesterday that she released that. In fact, Ayat and Abu Ebel had a fight because Ayat released this voice note. Abu Ebel said he did not know that Ayat was recording, not knowing Wunmi also had her own version, that their voice was low, and this our own version, the voice of Abu Ebel and Ayat is high. So I think it's better to just balance both of it, so nobody will be saying anybody is biased in this matter. This is not about being biased. The truth is what we are looking for. Justice for Mohbad, not justice for anybody, only Mohbad. And the intention of this call between Ayat, Wunmi, and Abu Ebel is not to say I know something about Mohbad's spying. It is for Abu Ebel to stop Ayat from calling Wunmi out.
Exactly.
Simple, simple. They are not even in the same confraternity, if that is what
Wunmi is not even fighting for justice for her boyfriend, if I may say.
You know, and this guy said it clearly. Ayat said it clearly that the people that are supporting you and you keeping quiet is making it obvious that you have something to hide. Come out and say the truth. And immediately she cursed herself Akalamago for Liam. The guy said, this one that you said now, that you can curse with your mouth. See, you won't hear anything from me anymore. I'll be waiting concern me again. But totally gbọ́mọ ẹ ṣépè, you cursed already. Nothing.
Even that cause is not on top of her tongue. Who knows what she had laid before she said that?
I don't Akalamago is.
I don't even buy that. I don't even buy that. That doesn't even hold no weight with me.
Ah.
There is a lot she's not telling us, and she just need to come out and say what really happened to the boy, to his husband.
Sẹlẹ make I help you talk am. Wọ́n ní igúnnugún kì í kádùn àkàlàmọ̀gbò kóṣù, that's the meaning.
So, ó tún ṣàwò nìyẹn o.
And she said, and in that voice note, you will hear the place that she said that ikú tó yẹ kí Liam kú, òun ni Mohbad ti kú yẹn, nǹkan kan ò lè ṣe.
Ó tún ṣàwò nìyẹn o. Imagine.
You understand?
Imagine.
In fact, when I heard her own side of that voice note yesterday that she released to her blog, I could see clearly that the voice of those two people is lower than her own. Is yeah, it's lower than her own voice. People are hearing her own.
Yeah, because she was always over them when they are talking.
So let us get it straight. This is not about. I'm not saying
And when she talks, they never talked over her.
she doesn't want them to even talk. She keeps talking over what they are saying. You know, and the voice note of our own side is like it's starting from the end. They have already edited it. Everybody can see clearly. It has been made one. Why can't they play the full one, the full video, audio of it? Papa Dona, I think Ayat was here in the night
Every question they ask her, she's always defending with a different answer.
and always attacking Baba, always having something to say about Baba.
Yeah, because
She should even show us the proof.
the hatred for Baba does not just started.
She should show us the proof that she should show us the proof that Naira Marley reached out to Baba when she rejected the offer from them. She should show us the proof.
Exactly. And she also said,
Are you still after the man? Are you telling him? What are you doing?
she even said Joseph called his father.
Tell us.
And we could all remember that her father blocked Joseph Aloba long time ago. How did he get access to his father? Despite being blocked. She is just full of lies.
Yeah, I just think I just think all these things, yeah, because even when they were doing Sele and this thing, even when you guys were doing the whole and this thing, I was just somewhere just laughing because I know this thing will not work. And at the end of the day, it's a plan work because everything she has been saying was, to me, it just looked like a child's play until she started with her kneeling of her father-in-law, and everything she was just saying was just very obvious that even the call she said Naira Marley manager called, I think it's still a plan work for them. If at all they did call her, and you're now saying you are sure Like you are very sure, 100% sure that they made or they called or reached out to.
Before Mohbad passed away and after he passed away, police need to have worked thoroughly on all their mobile phone. All this fact, all the hidden fact will be exposed. How did she know that Naira Marley called Joseph Aloba?
She's setting Baba up. I'm very sure. If at all they did, that means she's still the same person that said they should call Baba.
Hey, Aloba is not going to fall for that crap.
Big Lade, imagine if Ayat has not, with wisdom, recorded this side of it. People would have not believed like everything.
They will play their own edited version for us.
You understand?
Exactly.
Now, yesterday or a day before yesterday that we talked about peace.
Exactly.
To deal with people like this, you have to be very wise. Kẹ́ ẹ pé wèrè lọ́kọ ìyàwó kó lè. We needed a proof. She made a big allegation in this thing that Ayat and somebody came to her house in mask to come and do something. She went to the newspaper, she said it there.
Ayat that live in South Africa.
How? You understand? How?
Chofo Wani.
Even the people self, let me tell you, Sele, those people that put that thing out, they are not smart because how did you see those people that came looking for you and they did not see you?
You understand? How would that this guy would have been able to clear himself? You understand?
Ah, I don't understand though.
So Sele, sorry, one second.
Yes.
Hello, everybody. So what date did that recording take place?
I think it happened on Tuesday night. On Tuesday, we were on Bintin Laye's live. Bintin, I think you know Bintin.
And the Sahara report was what?
The cause. Then the cause happened there. The cause happened there. Then that immediately, I don't know who she knows that know Abu directly. They called Ayat. And Ayat,
It could be Bella Shmurda or
Ayat.
yeah, it could be that those two.
So in between, when Ayat was on that call, Ayat was on that call. He just took his phone and pressed like WhatsApp. You want to send voice note to somebody on WhatsApp, and he was recording it. Thank God he recorded it. What are we going to be saying now? Because all of a sudden, she made people to think that Sele and Ayat, they are with Team WUNMI, they are supporting WUNMI. What is Babode? What is Shele? What is Shele? For what? Where is the information? Like, where is the proof? Where is the what?
WUNMI is even so gullible.
You know?
WUNMI could tell Abu Ebe who owns Liam, but she couldn't tell the rest of the world.
Everything she did,
You understand?
everything she said in that note, you will know from ending part, you'll be able to picture that she just wants people to stop supporting Baba Mohbad because she said it that Baba Mohbad then support online. If I should open my mouth, please tell us, what did this man do? You have been saying these things for how many weeks now that if you should talk, they will stone Baba. Now you are coming out again to say same thing. Please tell us, what did this man do? Why are you trying to make everybody to stop supporting him to get justice?
Well, that's not the first time she will say that. She's been saying that for more than 2, 3 months now. Nobody has stoned Joseph Aloba.
Say it. If na Baba kill Mohbad now, tell us, because all this your online noise, we are not interested. Please say it and let people join in.
That one, no go, that one cannot even hold any weight because the body that has been embalmed before Joseph got there, it has nothing to do with the killing.
Exactly. You are saying I pity all of you that are online that are supporting that man.
The body has been embalmed before Joseph got there. So that embalmment alone can even kill him, even if he were to be alive before the embalmment.
What people the man?
The embalmment alone is enough to kill him because they block every place in the body that the air can pass through. And just for a moment, block your nose for 30 seconds and see. Talk less of choking cotton wool in every hearable space in the body. And you are saying Baba Joseph killed his son. That's stupidity.
And she wants to nail the nurse, whether we like it or not. That nurse, if she's not careful, she will go down. Because in this voice note, she only made mention of the nurse that is it Liam that ordered the nurse to inject Mohbad.
Me, Spending, Prime Boy, Adura, Darosha, Bosse, all of them need to be interrogated separately.
So
By the time they interrogate them separately and use their word against each other, there will be a crack in that wall.
Let me play the next day, Mr.
Trust me.
K, the next day that after this call was made, King White called Ayat. Let me play the threat because this was before I came online to play that video audio to the world.
Hello?
Kí ni òun ṣe fún ẹ? Kí ni òun ṣe fún ẹ?
Sorry, ta ló ń sọ̀rọ̀?
Tó bá wá Mohbad, ṣé dandan kọ́ pa òun mi ni?
Ta ló ń sọ̀rọ̀?
King White ló bẹ̀rẹ̀ sọ̀rọ̀ Ayat.
Sorry, ta ló ń sọ̀rọ̀? Okay, King White, yeah, mo ń gbọ́.
King White ló ń sọ̀rọ̀.
Kí ni ipe mo ṣe kí ni ẹ̀?
Kí ni as in kí ni òun mi ṣe tó fi deserve pé kán lọ pa mọ́lé lẹ́yìn tí ẹjọ́ wà ní court tó wà lọ́dọ̀?
Now you can see King White is making allegation that kí ni WUNMI ṣe.
Tó fi sọ pé kó lọ pa mọ́lé. Just the same thing that was in the news that Ayat is sending somebody to go and kpai her at home. Let me continue playing it.
Ọlọ́pàá kí ló ṣe?
Lọ pa mọ́lé.
Ẹ náà ṣé o mọ implication kan tó ṣe ni?
Ipe kọ́ lọ pa Wùnmí mọ́lé. Ìgbà ṣé Wùnmí ló fẹ́?
Ó sọ pé kọ́ lọ pa mọ́lé náà.
Hold on, calm down, calm down, calm down.
Àwọn tó àwọn
Ṣé Wùnmí ló fẹnu ara ẹ̀ sọ fún ẹ pé èmi rán èèyàn kọ́ lọ pa òun mọ́lé? Àbí Wùnmí sọ fún ẹ pé mo ní nọ́mbà òun? Ẹ́ See, King White, let me tell you one thing.
Lórí
Let me tell you one thing. Ó kéré sí gbogbo àwọn nǹkan tó ń sọ yẹn. Ó kéré gan-an, like ó kéré gan-an, you small gan-an.
Ẹ náà ó lè fẹ́nu
So no worry, so no worry.
That is the voice note. He hanged up on him. On him. Ayat hanged up on him. You know? So
So when they know they see, I don't understand. After they already had plan of pushing the narrative on social media, why they make a call for peace, for settlement?
Why did they go to Abu Ebel when they have all this
Very good.
Do you understand when you guys already
plan?
Mr. K,
had your plan of pushing the narrative online to different bloggers and newspaper, and you're still coming back again behind to come and try and settle?
Thank you.
Why not settle first? If he doesn't listen, then you can do all these things you are doing.
You see, they already pushed they already pushed that narrative.
So I think the voice note they did is just to back up that thing, that narrative they put online.
Yes. Yes. They already pushed it. And that is why me and Ayat, we agreed to say, okay, let us be wise and speak to these people. And immediately we spoke to them. They confessed that that was their plan to push that narrative, where Ayat himself recorded it and sent it to South African police and the authorities to show them proof, because what they were planning to do was to send petition directly to this place. Petition might not hold ground in Nigeria, but in South Africa here, they will hold ground though. This is a country with a rule of law. And that was why we said peace. And immediately we said peace, their side, they will continue to be dragging Ayat to the point that he said there's no any peace for anywhere, anywhere. There's no peace. We already have our proof. We already made sure we got everything that we need to nail you. If in case really, really you people want to fight this fight. You know? So peace no dey o. Omo, peace no dey. I no dey sleep o. If na one peace, maybe you tell us wetin kpai Mohbad on Monday. Make you do DNA. Thank you.
Select quick question for you. Did I hear that Wunmi told Abu Ebe, the father of Liam, or Abi the Dream? Did I hear that she said something like that?
In that voice note, what I heard that Abu Ebe said is, mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló ní Liam? Ṣé Sam Larry ni àbí Naira àbí Ọba Elegushi? And she said she has never seen Elegushi, Sam Larry. She has never had a one-on-one with Sam Larry before, and she has never seen Ọba Elegushi.